Ìwọ tó ń fẹ́ nu pé rámbọ̀ nìgín àtiwọ́ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sista tó sì ń panilẹ́kún jayé. Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà? Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsánmọ́. Ohun àmọ́ ní kólúdáàyè ń ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́.
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ sà o.
Mímọ́ níbi tí àwa kà dé, ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun, gbogbo ẹni tó ń sọ lọ́rùn mi sì mọ̀ ayé ẹ̀.
Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá tó rí mi wò ní alẹ́ yìí. Bóyá àárọ̀ lẹ wà, bóyá alẹ́ lẹ wà níbi tí ẹ wà, mi ò mọ̀. Ṣùgbọ́n mo kí gbogbo yín ní agbègbè tẹ́ tí ń rí mi tàbí tẹ́ tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ kalẹ́ o. Ọmọ Ádámù, ẹ wá gbọ́. Ọ̀sán gangan máa ń dòru o. Ọmọ ẹ̀dá, ẹ̀ ṣọ́ra. Ojú olùdáyé kò.
Bàbá òun fọmọ rẹ̀ ṣe ṣóhun ẹ fura.
Ẹ wá gbọ́.
Olórí tó yẹ kó jà fẹ́ ètò ìlú.
Ọ̀sán gangan máa ń dòru o.
Àjèjì ṣe tán, wọ́n ṣe tán sọmọ bàbí ẹrú.
Ọmọ ẹ̀dá, ẹ̀ ṣọ́ra. Oòrùn tó ń ràn yìí, ó tó sáṣọgbẹ fẹ́ni tó bá gbọ́n. Kí ẹgbẹ́ tó bẹ̀rẹ̀, kí ìlú tó bẹ̀rẹ̀, ó ní bó ṣe ń ṣe.
Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀.
Kí ẹgbẹ́ tó délé, kí ìlú tó délé.
Ojú olùdáyé máa ń
Kí ẹgbẹ́ tó dáyé, kí ìlú tó dáyé, kó tó dàlú sílẹ̀.
Torí pé Elédùà ṣẹ̀dá ènìyàn.
Ó ní bó ṣe máa ń ṣe.
Inú Olúwa sì bàjẹ́.
Ká tó dá ìlú sílẹ̀,
Tó yẹ kó jà fẹ́tọ̀ ìlú ló ń fa.
ó lóhun tó yẹ ká múra fún.
Ẹ wòran àjèjì láàfin, wọ́n ṣe bí ọba. Àwọn ìran ẹrú lásán wọ́n fẹ́ máa sọmọ ọba bí ẹrú.
Àbí kí ni ká ti gbọ́ ǹgbà táwọn ẹrú bá ń ṣe bí ẹni pé àwọn gangan ló ní ìlú?
Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yà.
Tá a bá fẹ́ dàlú sílẹ̀ tí ò kí ń ṣe ẹ̀tàn, tí ò ń ṣàbòsí.
Kì í ṣèjọ ẹ̀.
Ọ̀run yabọ̀, ayé ní kì í ṣẹ́jú ẹnìkan ṣo. Tó bá yadé, ṣé wàá dúró?
Àmọ́ bọ́run bá yá dé, níbo láyé fẹ́ ságbà?
Tọ́run bá yadé, bo ló fẹ́ sá lọ?
Ọmọ ẹ̀dá, ẹ̀ ṣọ́ra. Ojú olùdáyé kò. Àwọn alágbára ọ̀tá ilẹ̀.
Àwọn ọ̀tá ò sinmi, Yorùbá ń sinmi.
Ìjínigbé, ìfipápànìyàn lórí ilẹ̀ wa.
Kó tó di pé wọ́n dá ìlú sílẹ̀, kó tó dá ẹgbẹ́ sílẹ̀, ó láwọn nǹkan téèyàn máa kọ́kọ́ wò. Yorùbá dẹ̀ pé wọ́n nílé là ń wò ká tó sọmọ lórúkọ.
Mímú jọ̀wọ́.
Kọ́ wa láti fẹ́ ọ jù ohun gbogbo lọ, torí ayé yìí ń lọ. Ó lóhun téèyàn máa múra sílẹ̀ fún tó o bá fẹ́ dá ẹgbẹ́ sílẹ̀, tẹ́ ẹ bá fẹ́ dá ìlú sílẹ̀, tí ò bá kí ń ṣe sàkámàjè. Àwọn nǹkan àmúyẹ kan wà téèyàn máa kọ́kọ́ kójọ, téèyàn máa kọ́kọ́ ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, olúwa ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni o. Ọ̀rẹ́ òní. Báwo la ṣe ń ṣe ọ̀rẹ́ òní ṣe ń padà di ọ̀tá lọ́la? Ìwọ kì í ṣe níyàn Ọlọ́run tí ìwọ yóò fi já wa kulẹ̀ nílẹ̀ Yorùbá yìí o. Mímọ́ jọ̀wọ́ o, kọ́ wa. Àdúrà ló kù. Ṣé ò gbàgbé ìrìn àjàgùnmalè Olúwòde ọ̀run ọ̀la ni o. Nigerian time, aago 2, Sunday.
Ọ̀pá ẹ̀rí á jáde tiẹ̀, ọ̀pá àjàgùnmọ̀lẹ̀ á jáde tiẹ̀. Àwọn bàbá àdúrà wọn á dúró, àwọn ìyá àdúrà wọn á dúró. Àláwọn tó fẹ́ máa jẹ wá máa yé yìí, wọn ò gbọ́dọ̀ rí bíbá jásẹ̀, wọ́n gbọ́dọ̀ confuse ni, wọ́n máa ní problem.
Bí àìṣe àwọn ẹni bí kó má padà ṣe mọ́ wa lára bàbá.
Béèyàn bá máa dàlú sílẹ̀, before you create an organization or an association, there should be some expectation, positive expectation, negative expectation. They cannot be exempted.
Ẹ jáwọ́, ẹ tọwọ́ ibi bọlẹ̀ o.
Tá a bá dẹ̀ lè tọwọ́ ìkà bọlẹ̀, tá a bá dẹ̀ lè sá fún àbòsí, a dẹ̀ máa padà dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o.
Ọ̀rẹ́ yìí máa dalẹ̀ rẹ o.
Ìwà ọ̀dàlẹ̀ ò dáa.
Méjì kí ló dé tẹ padà kọ̀fẹ́ múra pa? Yorùbá Nation máa dúró. Ogun Fúlàní àwọlẹ̀ pátá, gbogbo ọmọ Yorùbá lókè òkun oníṣẹ́rú mọ́, ẹ máa padà délé bí ọba níyà.
Sọ máa ń jà ó, ilé ti yá, ẹ ṣé, ẹ bá ń pa. Now, gẹ́gẹ́ bí a ṣe ń bọ̀rọ̀ wa bọ̀, gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ wa bọ̀, ẹ ṣé, ẹ bá ń pa. Ṣẹ̀rí, kó tó di wípé a dá ìlú sílẹ̀, kó tó di pé a dá ẹgbẹ́ sílẹ̀, ó ní àwọn nǹkan àmúyẹ kan tí olórí ẹgbẹ́ yẹn tó gbọ́dọ̀ ní, tí olórí ẹgbẹ́ yẹn gbọ́dọ̀ mọ̀, tí olórí ẹgbẹ́ yẹn gbọ́dọ̀ ṣe. Tí ẹ ò bá ti ní àwọn nǹkan wọ̀nyí, tí ẹ ò bá ti mọ àwọn nǹkan wọ̀nyí, irú ẹgbẹ́ bẹ́ẹ̀ kò lè dúró. Bó bá jẹ́ ìlú lẹ fẹ́ dá sílẹ̀, irú ìlú bẹ́ẹ̀ kò lè dúró àfi tí ẹ bá kọ́kọ́ mọ àwọn nǹkan wọ̀nyí. Ó dàbí ẹni tó fẹ́ gbé ilé kalẹ̀ ni tí ò ní foundation, irú ilé bẹ́ẹ̀ kò lè dúró. Ó ní ohun tí mo fẹ́ mú jáde lónìí. Number one láàárín ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí èèyàn gbúdọ̀ máa kíyèsí, téèyàn gbúdọ̀ múra sílẹ̀ fún, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ìrìn téèyàn fẹ́ rìn kì í ṣe ìrìn àbòsí, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ìrìn tí ènìyàn fẹ́ rìn ó jẹ́ ìrìn tó nítumọ̀, number one thing téèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ṣọ́ra fún, tó gbọ́dọ̀ múra sílẹ̀ fún, ó ní pé ìjì máa dé. Either you love it or not, either you like it or not, either you are prepared or not, there is definitely going to be a storm. You've got to prepare for the wind. You've got to prepare not just for the wind but for a whirlwind, a very powerful one. The more you prepare will determine how strong you will withstand it when it comes. You don't say, "Mo fẹ́ kọ́lé, ìjì ò lè jà ládùúgbò ibi tí mo fẹ́ kọ́lé sí." Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Mo fẹ́ kọ́lé, àrá ò lè sán ládùúgbò ibi tí mo fẹ́ kọ́lé sí, therefore I don't need any thunder proof. Ó ṣera ẹ. Njọ́ tí àrá bá máa sọ tó bá máa jà, kò ní sọ fún ẹ. Njọ́ tó gún bá máa jà lú, kò ní sọ fún ẹ. Ẹgbẹ́ tó gbé dání, ìlú tó gbé dání tó ló fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, ìjọ́ tó gún bá máa wọnú ìlú yẹn, ìjọ́ tí àwọn ọ̀tá tó rí ògo ìlú tó gbé dání, ẹgbẹ́ tó gbé dání, ohun tó fẹ́ ṣe, bó jẹ́ lóṣèlú náà ní ẹni, ìjọ́ tí àwọn ọ̀tá tó rí ògo tó wà ń bẹ̀, tó rí pé ògo yìí kò gbọdọ̀ tẹ̀ ọ́ lọ́wọ́, àfi káwọn tákù ẹ, àfi káwọn gbógun tì ọ́, ìjọ́ tó bá máa gbógun wọn dìde, wọn ò ní sọ fún ẹ, wọn á kàn gbógun dé ni. Báwo ló lè ṣe prepare sílẹ̀ fún? Mo kí màmá ní Bọ́lájí, mo kí yín o, Màmá Adéyanjú Adérẹ̀mí. You have been one of my followers for the past 2.5 years, if not more than that. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí ìlúkìlú tí ò bá ti múra sílẹ̀ de ogun, tí ò bá ti múra sílẹ̀ de ìdojúkọ, tí ò bá ti múra sílẹ̀ de wàhálà, irú ẹgbẹ́ bẹ́ẹ̀, tí wàhálà bá ti dé, wọn ò kì í lè dúró, ó máa wó ni. Ló fi yà mí lẹ́nu léni. Many of us ta kàn dédé complain, ta kàn dédé pariwo yìí, in fact, we are just showing a kind of sign of immaturity. We are just trying to show the how incompetent we are. We are just trying to show how negligence and careless we are. Gbogbo bá ṣe ń complain, gbogbo bá ṣe ń ké yìí, mi ò sọ pé kò dáa, ṣùgbọ́n ṣá, ó kàn ń show, ó kàn expose wa débi pé a ò ní ìpìlẹ̀ tó tó ni. Torí pé tí ìpìlẹ̀ bá wà, there should definitely be plan B. Anything téèyàn bá fẹ́ ṣe láyé, bó bá ṣe ń ro ọ̀tún, ó gbọ́dọ̀ máa ro òsì. Ilé tí mo fẹ́ lọ yìí, ìlú tí mo fẹ́ lọ yìí, ṣé gbogbo èèyàn ló fẹ́ mi ládùúgbò? Ṣé gbogbo èèyàn ló like mi? Gbogbo èèyàn ló love mi? Ṣé gbogbo èèyàn ló máa welcome mi? Àwọn tí ò ní welcome mi, tó máa ta mí lọ́fà ńkọ́? Àwọn tí mo máa fún ní nǹkan, tó máa gbadà gba nǹkan náà lọ́wọ́ mi, tó máa padà fi lu àdàbí lé mi lórí ńkọ́? Àwọn wo ni mo lè bọ́ aṣọ sí lọ́rùn? Àwọn wo ni mi ò gbọ́dọ̀ bọ́ aṣọ sí lọ́rùn? Àwọn wo ni mo máa fún ní aṣọ tó yẹ pé kò ní padà di ogun wípé ṣerú eléyìí ló yẹ kó fún mi? Ta ni mi ò gbọ́dọ̀ rìn pàdé? O gbọ́dọ̀ plan gbogbo kínní. Tó o bá ti plan ẹ̀, tó o bá ti dé àárín ìlú yẹn, o bá ti pàdé wọn, tó o bá ti mọ bó ṣe máa ṣe rẹ, ọ máa gbé ẹ ṣubú. Mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan lé ní sà, mo fẹ́ ká mọ kinní kan lé ní mà. Ṣe rí ìrìn àjò Yorùbá yìí, ó yàtọ̀ sí ìrìn àjò báwọn Yíbò ṣe rin tiwọn. Àwọn Yíbò ń try gẹ́gẹ́ bí ọmọkùnrin, wọ́n gbìyànjú, wọ́n lágídí, wọ́n ṣe gbogbo ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Àkí wọn bọ́ ṣe mọ tí wọ́n rìn nìyẹn. Ẹ dẹ̀ mọ iye ọ̀pọ̀lọpọ̀ ọkàn tó ti ṣòfò ẹ̀mí dànù. Lóòótọ́, àwọn ẹ̀mí sọnù nínú àjò Yorùbá yìí náà, ṣùgbọ́n ṣá kò tó dìwé táwọn Yíbò fi sọnù. Ẹ wá gbọ́ ilé dáadáa. The level of your preparation will determine how often you be able to stand when the turbulence, when the challenges, when the normal occurrence that must happen, when it occurs, how prepared and how stable is your stability, how stable is your stamina, how stable is your foundation. It will determine how you will be able to cope. If you are going to cope or you are going, it's going to make you or it's going to mar you. It depends on how prepared you are. That's why if you want to live long, if you want to be peaceful in life, if you don't want to have a cardiac arrest, or if you don't want to have a stroke in life, you don't want to enter depression, and you don't want to have high blood pressure suddenly in this life, expect the worst from even your best friend. Tó o bá ti fẹ́ ní ẹ̀jẹ̀ ríru lójijì, tó o dẹ̀ fẹ́ para ẹ lójijì, tó o fẹ́ ní wàhálà, in fact, ẹni tó o pè ní ọ̀rẹ́ kòríkòsùn, ẹni tó o pè ní ọ̀rẹ́, ẹni tó sọ pé bí mi ò bá rí mi ò lè jẹun yẹn gangan, ṣáà máa gbàgbọ́ wípé, máa retí pé ó máa pa ẹ́ lára anytime. So tí ò bá wá pa ẹ́ lára, wàá lè ṣoore fún, wàá lè bá rìnrìn àjò kọjá bí tó ń gan expect. A máa bí ẹ pé kí ló dé ọ̀rẹ́ mi, o máa ń ṣe ju normal bí mo ṣe expect lọ. Wàá máa sọ fún pé, "Ah, my dear friend, you deserve more." But tó o bá ti ríyàn tó o ti gbé gbogbo ọkàn ẹ lé, tó o ti ríyàn tó o ti gbàgbọ́ wípé eléyìí ò lè dà mí, tó o ti rí pé eléyìí gangan lànà bí Muhammadu tèmi tó rán sí mi láti ṣàánú mi sọ, tó o ti gbàgbọ́ wípé eléyìí lànà bí Sátán rán sí mi láti ṣàánú mi, o ti expect wípé you will get all the best, as if it's the excellent God, as if that person is the excellent personality. Let me tell you, any little misunderstanding that comes up will throw you on the floor. It's one among the challenges we are facing among our leaders today. Many of us, we are not ready to invest. We are not ready to be committed. We are not ready to go extra mile on our own. A ò ṣetán láti ṣe nǹkan tó tayọ ti ẹgbẹ́ wa. À ń retí pé kí bàbá kan wá, kí ìyá kan wá. À ń retí pé kí olórí kan wá. À ń retí pé kí pásítọ̀ kan wá help wa. À ń retí pé kí àfáà kan wá help wa. À ń retí pé kí babaláwo kan wá help wa. À ní kò sí babaláwo, à ní kò sí àfáà, à ní kò sí pásítọ̀, ṣùgbọ́n èmi àti ẹ gangan, kí ni ìmúrasílẹ̀ mi àti ẹ gangan? Tógun bá tiẹ̀ dé lójijì, tó bá ká ẹ mọ́, ṣé wọ́n gan tiẹ̀ wàá tiẹ̀ lè gbìyànjú díẹ̀ ṣá, àbí bẹ́ẹ̀ náà lógun máa gbé ẹ lọ? Doesn't matter where you are, it doesn't matter where you be, it doesn't matter where the challenge comes from. What matter most is you. You can't continue crying for help every time. It has gotten to a time it got to be a stage where you be able to stand on your feet. O gbọ́dọ̀ lè fẹsẹ̀ tiẹ̀ náà dúró wípé ó tó gẹ́, mo fẹ́ sapá. Tó o bá tì ní ipá, lọ wá ipá, torí pé àsìkò ń bọ̀ tó máa nílò ipá yẹn. Ẹni tí ò bá ní ipá, Bíbélì ní tí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìjà, ó ní agbára rẹ kò tó nǹkan. Tí agbára rẹ kò bá dẹ̀ tó nǹkan, ó léwu o, torí pé ọ̀tá ò ní wò ó ṣe fún ẹ. Tó o bá jẹ nǹkan díẹ̀ fún ọmọ ẹ jẹ, tó o bá mu nǹkan díẹ̀ fún ọmọ ẹ mu, torí tógun bá dé, kọ́mọ ẹ lè withstand, kó má padà pa ẹ́ lẹ́kún lójijì. Ṣe rí ìrìn àjò tí ọmọ Yorùbá, tí gbogbo ọmọ Yorùbá jákèjádò ní London, ní Germany, ní Spain, ní Malaysia, ní Dublin, ní Germany, ní Nigeria, be it wherever, whichever, however, ìrìn àjò tí Yorùbá rìn lọ́wọ́lọ́wọ́, ìrìn àjò tí àwọn ọmọ olú ọ̀run rìn lọ́wọ́lọ́wọ́ jákèjádò àgbáyé, ìrìn àjò tí àwa ìran irúnmọlẹ̀ tí à ń rìn lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ sọ kinní kan fún yín. Apá kan la fi ń rìn, a ò dẹ̀ lè fi apá kan rìn. Apá méjì ló yẹ ká lò tàbí mẹ́ta.
Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé ìrìn àjò akíkanjú láàrin. Òótọ́ dẹ̀ ni, ìrìn àjò akíkanjú ni. Ọmọ ọ̀lẹ ò lè rìn á sá. Ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé màmá, ẹ gbọ́ mi yé bàbá. Kó o bá jẹ́ governor, ẹ jọ̀ọ́ ẹ yá mi létí. Tó o bá jẹ́ senator, ẹ sàtẹ́ bá gbọ́ Yorùbá, ẹ rí pé mi ò sòyìnbó, Yorùbá ni a jọ ń sọ tó yéra wa. Ẹ gbọ́ mi dáadáa. Tó o bá jẹ́ ọba, tó o bá jẹ́ ìjòyè, bó o jẹ́ baálẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú, ẹ yá mi létí ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Kódà kó jẹ́ babaláwo àbó jẹ́ pásítọ̀, kó jẹ́ légún tàbí kó jẹ́ olóró, kó jẹ́ ọlọ́balúwayé tàbí ọlọ́bàtálá, kó jẹ́ ọlọ́ṣun tàbí kó jẹ́ ọlọ́ya, be it wherever, whatever. Let us reason together. Ọlọ́run fúnra rẹ̀ kì í dá nǹkan ṣe. Ọlọ́run ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ọlọ́run ní àwọn tó ń fúnra rẹ̀ pè. You can't walk alone in this life. If you walk alone, you die alone. If you walk alone, you will suffer alone. You cannot continue to be bearing the burden of two people and expect your peace to be full. It's not done. It takes two to tango. Ìrìn àjò akíkanjú ní ìrìn àjò Yorùbá. Gbogbo àwọn ọmọ akíkanjú gbọ́dọ̀ mọ eléyìí. Ṣùgbọ́n yàtọ̀ sí akíkanjú, ìrìn àjò Yorùbá ó gba ọpọlọ gidi, ó gba ọpọlọ pípé, ó gba ẹni tí ara ẹ̀ balẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, ẹni tí ara ẹ̀ balẹ̀, kì í ṣe oníkóbokòbo tó jẹ́ pé 24/7 ṣàfẹ́ máa tójọ́, 24/7 ṣàfẹ́ kọ́ máa rí ẹ lórí cyberspace, 24/7 ṣàfẹ́ kọ́ mọ̀ pé wọ́n ló wà ń bẹ̀. Ó léwu fúnrú ènìyàn bẹ́ẹ̀, torí there will be a time you have to be silent. Even Ọlọ́run gan, bó ṣe program wa, bó ṣe program ọjọ́ onípẹ́tà bá ti ń ṣiṣẹ́ látàárọ̀, tó bá ti di alẹ́, Yorùbá bọ̀, Yorùbá pé gan. Kódà Yorùbá fẹ́ pé kọjá Bíbélì. I'm sorry to say, ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀. Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ òwe lápá tó jẹ́ pé ó wà nínú Bíbélì. Kí dẹ̀ ní ara àwọn òwe tá a pa tó wà nínú Bíbélì náà? Ó ní tí alẹ́ bá ti lẹ́, ńṣe ni kí ni o, a máa ń fọwọn ayò fáyò. Ṣùgbọ́n tí alẹ́ bá lẹ́, tí wọ́n wá ṣe ń lọ sílé bàbá kejì, ó ṣẹ̀ wá ń lọ sílé bàbá Táyé, ó ṣẹ̀ ń lọ sílé bàbá Kẹ́hìndé. Ìgbà tí alẹ́ lẹ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń lọ sílé bàbá Tájù, ló ṣẹ̀ wá ń lọ ilé bàbá Táwà, ló ṣẹ̀ wá ń lọ ilé bàbá Ṣẹ́gun, ló ṣẹ̀ wá ń lọ ilé bàbá Ìjídé. Wọ́n á sọ fún ẹ pé eléyìí ò ní tìjú. Ìjọ kan lóbìnrin bìnrin máa sọ fún ẹ pé, "Daddy, ẹ̀ka lé tí kì í ta yín nídìí ni." There should be a time you give yourself a respect. If you don't respect yourself, don't expect respect from anybody. If you cannot invest on yourself, don't expect anybody to invest on you. If you cannot take care of yourself, madam, if you cannot take care of yourself, sir, don't expect anybody to grow intention or to intend to come one day and begin to invest on you. Gbọ́ dáadáa, tó o bá wọṣọ gidi, tó o bá look accommodative, tó o bá look presenting, tó o bá look presentable, don't expect somebody to present you. Don't expect somebody to welcome you. Don't expect somebody to love you. Don't say everybody hates you. Nobody hates you, but you initiate the idea why people reject you. You initiate the idea why people hate you. I keep telling you, if you are a leader, you are a manager. A manager is what? Somebody who can manage something good, who can manage something bad. Somebody who can manage a good situation and a bad situation. Somebody who can manage both good and ugly, both wise and the people that lack wisdom. You must be able to manage them. At times, it's not immediately somebody offend you. You will have to come to that person and say you are a fool. There are some fools, you have to laugh with them. There are some fools, you have to smile with them. There are some fools, you have to just frown at them. There are some fools, you just have to avoid them. Not all the fools decide or deserve your energy. Kì í ṣe gbogbo wèrè ènìyàn ló gbọ́dọ̀ dà ẹ́ lórí rú. O gbọ́dọ̀ fún ara ẹ nísinmi. Bọ́lọ́run ṣe ṣe ọjọ́ ni pé látàárọ̀ tó bá ti struggle káàkiri, tó bá ti di àṣálẹ́, o gbọ́dọ̀ lọ sùn. Tó bá ti dalẹ́, tó bá ti sùn, o máa ní problem, wàá bẹ̀rẹ̀ sí ní ní headache. There should be a time you replan, you readjust. Wọ́n ti fẹ́ flag program yẹn, inú ti ń bí wọn. So tó o bá jẹ́ akíkanjú, Yorùbá nídìí ẹ, ṣùgbọ́n ṣá a nídìí àwọn tó ní tó ń ṣe brain work. Mo ń sọ fún àjọ kan, mo ní every community need a leader, every state need a coordinator, and every coordinator, every leader, they need a lawyer. How many lawyer have you positioned in every area? Mo gbọ́ pé àwọn kan jáde níjọ́ tá a náà jáde yẹn, mo gbọ́ pé wọ́n mú wọn, wọ́n ní wọ́n ti fi wọ́n lẹ̀ up till now. What are the lawyers doing, for God's sake? What are the lawyers doing?
There is a place of documentation and there is a place of brain work. A nílò àwọn tó jẹ́ akíkanjú, a nílò àwọn tó jẹ́ pé Ọlọ́run fún wọn ní ọpọlọ. Ẹ gbọ́ dáadáa, mo máa ń sọ kíní kan fún gbogbo èèyàn. Mi ò fẹ́ dárúkọ láàrin àwọn bàbá wa tí wọ́n ń gbé báìbù, láàrin àwọn bàbá wa tí wọ́n ń ṣe politics nílẹ̀ Yorùbá, Ọlọ́run fún wọn ní ọpọlọ jura wọn lọ. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Bọ́lọ́run ṣe fún wọn lọ́pọlọ ju ara wọn lọ, bẹ́ẹ̀ náà lọ́lọ́run fún wọn ní agbára ju ara wọn lọ. Ẹ gbọ́ dáadáa, ọ̀tọ̀ níṣẹ́ ọpọlọ, ọ̀tọ̀ níṣẹ́ agbára, ọ̀tọ̀ níṣẹ́ okun that olóyìnbó pè ní strength, ọ̀pọ̀ níṣẹ́ power olóyìnbó pè ní, Yorùbá pè power ní agbára, strength okun, power agbára. They are two different things. Brain, ọpọlọ, they are different. Ọ̀tọ̀ níṣẹ́ ìwé. Gbogbo ẹ̀ ní Yorùbá nílò. Kì í ṣe pé ẹ àti rí warrior, ẹ àti ní jagunjagun, ẹ àti ní kinní kan, ó parí. No, it's more than ọ̀rọ̀ jagunjagun. Ogun mélòó ni jagunjagun fẹ́ jà? Ṣé jagunjagun ìlú kan lè jagun gbogbo ìlú ní? Irọ́ ló pa. Mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí agbègbè tàbí ìgbèríko tí ò ní akírógun, kò sí ìgbèríko tí ò ní akíkanjú, kò sí ìgbèríko tí ò ní akọgun, kò sí ìgbèríko tí ò ní balógun. Ẹ gbọ́ dáadáa, àwọn balógun yẹn kẹ̀dẹ̀rẹ́ wọ́n yàtọ̀ síra wọn. Balógun yàtọ̀ sí jagunjagun náà ni. Ẹ jọ, mi ò fẹ́ kẹ́ pè mí sìn. Ṣé ẹ rí ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí ìlúkìlú tí èèyàn bá fẹ́ dá sílẹ̀, tí kì í dẹ̀ ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí ìlúkìlú tí èèyàn fẹ́ dá sílẹ̀, tí kì í dẹ̀ ṣe, tí kì í ṣe ẹgbẹ́ àbòsí, tí kì í dẹ̀ ṣe ẹgbẹ́ àpajẹ, ẹgbẹ́ àpapín, ẹgbẹ́ àwarawa wà ń bẹ̀, tí kì í ṣe ẹgbẹ́ family? Àti ní many family churches lẹ́ni, bàbá ló ń pawó ìyàwó, bàbá ló ń pe owó, ìyàwó ló ń pawó, ọ̀pọ̀ bẹ́ẹ̀. Bàbá máa ní a ò lè gbowó jáde láì ṣe pé àwọn ọmọ mi sign a check. Family church, ọmọ ló máa ṣe pastor. Mi ò bá wọn wí o, boríkàlùkù ṣe mọ tiẹ̀ ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, bóyá bọ́lọ́run ṣe rán àwọn nìyẹn. But if you want to go you want to go far, you want to be global, you want to be you can ṣẹ́rí. There are some few things tó máa ń ṣe wá. That's why many people dey lose their family. Let me tell you, if you want to be a family man, it's a different thing. You cannot make it as a society man. If you want to be a society man, you can never be a family man. Tó o bá fẹ́ gba yìí lóde, kó o dé òde, kí gbogbo èèyàn mọ̀ pé yes, erin lọmọ dé, ológo dé, bàbá àgbà dé, wọ̀kìlú mọ̀ dé, má jẹ́ kí n tún ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn aráalé ẹ máa máa fara gbá. Ìgbà míì gan wọ́n máa wà nú àwẹ̀ ní tí wọ́n dẹ̀ máa máa dagbádá kiri títì. Àìmọye bẹ́ẹ̀, ẹ tún lọ béèrè. You can be in three places at a time. O ò lè sí níbi mẹ́ta lẹ́ẹ̀kan ṣo, kò sírú agbára tó lè lóní. Tó o bá try ẹ̀ lẹ́ẹ̀kíní, tó try ẹ̀ lẹ́ẹ̀kejì, tó bá dé lẹ́ẹ̀kẹta, ayé á pè é lórúkọ, orúkọ ọlọ́mọ tó máa pè é, wọ́n á ní àfífi là pé ní ọjọ́ kan ló níyì mọ́. Ọgbọ́n ju agbára lọ. Tell somebody by your side, wisdom is the principal thing. Wisdom is the principal thing. A kò lè máa pariwo òmìnira Yorùbá dé, ẹ Yorùbá ń lọ, ẹ Yorùbá fẹ́ dúró, ẹ kì í sọ̀rọ̀ jàgídíjàgan. A need iṣẹ́ ọpọlọ, a need underground work. Mo máa ń sọ kinní kan, mo máa ń sọ kinní kan most of the time. A ò gbọ́dọ̀ jẹ́ kí kọ́ label orúkọ Yorùbá ní terrorist. A ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n label wa lórúkọ tí kì í ṣe tiwa, torí pé kí ni? Ọmọlúwàbí ni ìran Yorùbá. Lóòótọ́ jagunjagun ni wá, lóòótọ́ kò sí àrà tí Yorùbá ò lè dá tó bá dójú ẹ̀ tán, tó bá dójú ọlọ́mọ tó bá di gbangba, tó bá di gbangba dẹkùn kedere bẹ̀ wò. Yorùbá ń bẹ, Yorùbá pé, Yorùbá wà. Ẹni tó máa kú ló máa kú o, ẹni tó máa kú máa kú. Ẹni tọ́lọ́run ò bá dẹ̀ pa, kò sẹ́ni tó lè pa. Ẹ má jẹ́ kí n tàn yín, nǹkan ju nǹkan lọ. Ṣùgbọ́n tí ò bá tí ì tásìkò irun, mùsùlùmí ò gbúdọ̀ kí. Tí ò bá tí ì dojú ṣúṣu ìdíkìlá o. Ohun tá a bá fẹ́ gbé kó dúró dáadáa, ó ní bá a ṣe ń gbé. Ohun tá a bá fẹ́ gbé tó bá lè ya kó ya, ó ní bá a ṣe ń gbé. Kò kí ń ṣọkùnrin nìkan. If you are a woman, if you want to be a society woman, o fẹ́ dìyà gbogbogbò, o fẹ́ dìyà àdínì, o fẹ́ dìyà ṣọ́ọ̀ṣì, wọ́n náà ló fẹ́ dìyà mọ́sálásí, wọ́n náà ló fẹ́ dìyà àdúgbò, gbọ́ dáadáa, ọkọ ẹ ò lè gbádùn ẹ.
Gbogbo yárìngì tó bá jáde ló fẹ́ lò, gbogbo aṣọ tó bá jáde ló fẹ́ lò, gbogbo bàtà tó bá jáde ló fẹ́ lò. Bó ṣe ń lò dẹ̀ fẹ́ máa rà á fẹ́ gbẹ́, o fẹ́ máa rà á fọ́rẹ̀ẹ́, o fẹ́ máa rà á fáwọn tó máa ní mummy, àǹtí, ẹ̀yin ni ẹ̀yin lọ. O fẹ́ má jẹ́ kí n tún ẹ, ọkọ ẹ ò lè, ọkọ ẹ gbọ́dọ̀ gba kámú. Tí ò bá ti gba kámú, hypertension á pàdánù. Wisdom is the principal thing. Àfi tó bá yẹ pé èèyàn kàn fẹ́ máa tan rẹ̀ jẹ. Mo ṣe mọ̀ pọ́lá ní Sunday, a dẹ̀ ní àdúrà pàtàkì tá a fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá. So mo dẹ̀ máa tún gba àwọn àlejò. Bá ṣe máa gba àlejò níṣẹ̀ṣe la máa gbàlejò ní ìlànà Kìrìsìtẹ́nì, la máa gbàlejò ìlànà aláṣọ àdúrà, gbogbo ẹ̀. So kò wọ́n ti kọ́ lẹ́yìn. Kò dìgbà térò bá pọ̀ gidi kọ́lọ́run tó gbọ́ odidi ìlú. Ọlọ́run lè lo ẹni mẹ́ta péré láti pàlú rẹ́. Ọlọ́run lè lo ẹni mẹ́ta péré láti gbé ìlú ró. Kò dìgbà tá a bá pọ̀ jù kí àṣẹ ṣáà ti wà. Mi ní parọ́ fún yín, àdúrà gidi la nílò. Ṣé ní gbogbo àwọn ìdí tí mo fi máa ń parọ́ pa nílò àdúrà ní ọ̀nà olórin kan máa ń kọrin nígbà kan, wọ́n á ní ọbalúwayé, ọbalúwayé, ẹ̀rù rẹ ló lè bà wọ́n o, ọbalúwayé, ọbalúwayé, ẹ̀rù rẹ ló lè bà wọ́n o, ọbalúwayé, ọbalúwayé, ẹ̀rù rẹ ló lè bà wọ́n o, ọbalúwayé, ọbalúwayé, ẹ̀rù rẹ ló lè bà wọ́n o. Àwọn oníkàkí abàmì tó dédé ń wọ̀lú, tó ń dédé wọ̀lú yìí, wọn ò wá ta paracetamol o, wọn ò wá ta pancake, wọn ò wá ta fish pie o, wọn ò wá ta donut o, wọn ò wá ta puff puff o. Àwọn oníkàkí tó kórin tútù jọ yìí, tó kọ̀ pàjọ yìí, wọn ò wá ta Nasco biscuit o. Ẹ má tanra yín jẹ o. Ó ní tó wá ṣe káàkiri gbogbo ìlú o. Ọmọ Yorùbá, jára ẹ dira. Let the security be more than enough. Ohun ìjà tiwa nílẹ̀ Yorùbá, àwa gangan ní Bíbélì ń bá wípé ohun ìjà tiwa kì í ṣe nípa ti ara, ṣùgbọ́n ó ní agbára nínú Kristi. Kristi yẹn, mo ti sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí pé ìwà mímọ́ sí ọmọlàkejì ẹni, o ò lè pé o ò lè mọ́ bí Ọlọ́run, ṣùgbọ́n ṣá, báwo nínú ẹ ṣe rí sọmọlàkejì ẹ ló sọ bínú ẹ ṣe rí níwájú Ọlọ́run. Mi ní parọ́ fún ẹ. Gbogbo tá à ń sọ yìí, lẹ́yìn ìdìbò lẹ́ máa tó mọ bó ṣe ń lọ. Mo sọ fún wa pé 2023, irú nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ rí ló máa ṣẹlẹ̀. Ìdìbò tí ò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà látijọ́ tó ti dá Nàìjíríà, over 62 years, òun ló máa ṣẹlẹ̀. Ẹ kọ sílẹ̀. Kò sólóògùn ẹ̀, kò sálàdúrà ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ò ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà tó ń gbọ́ mi, lábẹ́ bó ti lè hùn kórí, àtẹ̀yin tẹ́ wà lókè òkun, àtẹ̀yin tẹ́ wà nílé, bó ti lè hùn kíjì náà ó lágbára tó, kò ní gbóná mọ́ yín, kò ní gbóná mọ́ ọmọ, kò ní gbóná mọ́kọ, kò ní gbóná mọ́ aláàánú, kò ní gbóná mọ́ aya, kò ní gbóná mẹ́mi àti ẹ, á máa gbóná mọ́ ta wa ni. Gbogbo ohun tó dẹ̀ gbójúlé tó fẹ́ fi ṣe ohun agbára, gbogbo ẹ̀ ló máa bàjẹ́. But how prepared are you? Kí ni èrò ẹ sọmọlàkejì ẹ? Nǹkan tí ò jẹ́ kí kinní ti possible, tí ò jẹ́ kí ìrìn àjò kó ti go far jù báyìí lọ ni pé ọ̀ṣà ogun mẹ́ta, ogun mẹ́ta ń ja ìran Yorùbá. Ogun kìíní, ogun adúrúmi. Ṣé adúrúmi lẹ fi ṣe yẹ̀yẹ́? Màá gbẹ̀san. Adúrúmi, adúrúmi lẹ bú, ẹ gbàgbé ẹ̀. Tẹ́ bá fẹ́ kí kinní tẹ̀síwájú lóòótọ́, ẹ gbàgbé ẹ̀mí tó ń jẹ́ ẹ̀mí adúrúmi. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀mí kò yẹ kó jóun. Ẹ ṣé Májàsọ́lá ni ó wàá ṣe ni? Ṣákíntóyè ni ó wàá ṣe ni? Ṣé ìmáàmù ilẹ̀ Yorùbá ni ó wàá ṣe ni? Ṣé màmá Kogi ni ó wàá ṣe ni? Báwo ni ó ṣe jẹ́ màmá Fúnkẹ́ ni ó wàá gba ògo yìí? Báwo ni ó ṣe jẹ́ màmá Onítìrí Abíọ́lá ni ó wàá gba ògo yìí? Ogun kò yẹ kó jóun. A lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun níwájú èmi àti ẹ, ó yá, àrà Elédùmarè kó palẹ̀ wọn mọ́. Mò ń sọ, mò ń sọ, mo tún tún sọ, mò ń tẹnumọ́, màá máa tẹnumọ́. Ẹ gbọ́, ó yẹ kó jẹ́ ohun ìtìjú ńlá fún wa nílẹ̀ Yorùbá wípé àwọn mẹ́ta péré, Ìbà Gani Adams, Màmá Onítìrí, Bàbá Májàsọ́lá Ìgbòho, Lákàn máa máa gbọ́ wípé àwọn ọ̀dọ́ tí egun wọn mi ò sọ àwọn bàbá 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 o, mò ń sọ àwọn ọ̀dọ́. Kò yẹ kó jẹ́ àwọn mẹ́ta péré la máa máa gbọ́ tí wọ́n máa tiraka wípé we have to move forward, we have to forge ahead. A lè kú dé kú, kò possible now. Ṣẹ́rẹ́ ní tó bá fẹ́ràn ara ẹ̀ níbi tọ́rọ̀ dé yìí, let me round up because I need to go and plan for tomorrow prayer. Let me round up now. Ẹni tó bá fẹ́ràn ara ẹ̀ níbi tó má dúró de pásítọ̀ kan pé pásítọ̀ kan bọ̀ wá gbà ẹ́ o. Má dúró pé ẹnìkan ń bọ̀ láti Àkúrẹ́ wá jà fún ẹ ní Nílọrin o. Má retí pé ẹnìkan ń bọ̀ láti Ìbàdàn wá jà fún ẹ lẹ́kọ̀ọ́. Má retí pé ẹnìkan ń bọ̀ láti Ifọ̀ wá gbèjẹ ní Ìdìrókò. Gbogbo nǹkan tó ní kálukú bá ní pátá láyé ni kó fi prepare ara ẹ̀, because àwọn oníkakí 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 wọn ò ṣeré wá o. Mo dẹ̀ fẹ́ sòótọ́ kan fún yín. Ẹni tó máa win ní ìdìbò yẹn, wọn ò ní gbé fún, ó dẹ̀ máa dá ogun lẹ̀. Oníta ni èmi ò mọ̀ o, Ọlọ́run ló mọ̀. Ẹnu tèmi kọ́lẹ̀ ti máa gbọ́ pé àti ṣàkú ìta sọ lánàá, ó ní tẹ́ fi sán fún wa lénìí. Àpótí ẹ̀rí Nazareth, glory be to God. I'm so glad and happy to hear you tonight, sir. God bless you, sir. Amen. And you too, Joseph Olatunji. Samuel Marcus, you are very right, sir. Mo kí gbogbo yín tẹ̀ ń kí mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń rí wa tí ni wá ń dùn, orin kan ni màá kọ fún yín, àṣẹ dẹ̀ máa gùn. Torí àwọ̀ ní kọjá àyè wa, mi dẹ̀ ní yájú séèyàn. Yálà ẹni tó jù mí lọ, àbí mo jù ẹ́ lọ, àbájọ jẹ́gbẹ́ mi ní yájú sí ẹ láyé. Ṣùgbọ́n tó bá ti yájú sí mi, mo fi ẹ́ lẹ̀ fọlọ́run. Ó ní ẹ máa yọ́nú sí mi. Gbogbo ẹni tó ń yọ́nú sí wa, ó ti ṣúọ̀jù. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba lẹ́ ò máa rí. Tẹ bá ti rí fọ́tò wa, ẹ yọ́nú sí. Tẹ bá rí fídíò wa, ẹ yọ́nú sí. Torí ẹni tí ò yọ́nú sí wa, wàláì wàláì taláì satin ọba sátì. Gbogbo ẹni tí ò yọ́nú sí wa, gbogbo ẹni tó ń bínú sí wa, ẹ gbọ́, ìbínú Ọlọ́run ọba. Ẹ sọ fún wọn, ìbínú Ọlọ́run ọba. Àdàbí tá a bá bínú sí yín o, ìbínú Ọlọ́run ọba lẹ́ ò máa rí. Àánú ṣáláàrí gba adé orí ọ̀kín. Ẹ mọ tí mo rí tí mo fi ń kọrin. Níbi tọ́rọ̀ dé, má dúró de pé jagunà kan bọ̀ wá gbèjà ẹ, jà forí ẹ. Àwọn tí wọ́n gan ń wò wájú pé wọ́n fẹ́ gbà ẹ́, àwọn gan ní ìdìrànlọ́wọ́ ẹ, wọ́n ní ìdìrànlọ́wọ́ àdúrà ẹ, àwọn gan ní ìdí help ẹ. Mo wá fàsìkò yìí gbà ládùúrà gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi pátá lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, pẹ̀lú àṣẹ tí Olúọ̀run fi ń jẹ́ Olúọ̀run, àtèmi àti èyíkéyìí nínú wa ò ní sọnù. Àdùnní John, wọ́n ní ó ti rí bẹ́ẹ̀ lágbára Olúwa, amen. Gbogbo yín ni mo kí o. It is not a crime if the devil fall you down. It's not a big deal that you fall. It's not a big deal. You can fall. If you like, you can fall 100 times, but don't fall down and die. When you have been pushed down, when you are falling, the best thing is relax if you must relax. The next thing is you stand up. That particular thing that fall you down, you have to kick it out. You blast them out. That particular thing. Ṣówó ló gbé ẹ ṣubú? Ṣọkùnrin ló gbé ẹ ṣubú? Ṣóbìnrin ló gbé ẹ ṣubú? Ṣóúnjẹ ló gbé ẹ ṣubú? Bẹ̀rẹ̀ àwẹ̀, fìbínú gbà àwẹ̀, kó ń jẹ gan sunkún pé kí ló dé bàbá, màmá, àǹtí, ẹ fẹ́ jẹ mímọ́ ni. Yes, sọ fún pé òun ló gbé ẹ ṣubú. But when you fall down, you now begin to cry. Ẹ gbà mí, mo ti ṣubú. Ṣé bí ló fẹ́ kú sí ni? Ah, wọ́n á pa ẹ́ síbẹ̀ o. Gbogbo aláǹgbádánú délé àmọ̀ tínú rùn. Gbogbo ẹni tó ń rẹ́rìn kọ́ nínú ẹ̀ dùn. Gbogbo ẹni tó ń jó kọ́ ló láyọ̀. Aṣọ ló bo tọ̀pọ̀lọpọ̀. Tó o bá kọ́ aṣọ kó tọ́lọ́n bá ṣe ẹ lójú, tó bá rí inú ẹlòmíì, ò ní padà jáde tílẹ̀ ẹjọ́ yẹn á fi ṣú. Ọ̀sẹ̀ 3 ò ní kónu lé. Ìmọ̀ràn kékeré tí mo kàn ní fún wa lálẹ́ yìí nìyẹn.
Oòrùn tó ràn yìí, ó tó sáṣọ gbẹ. Ẹ jẹ́ n parí ẹ̀ báyìí. Bàbá kan ló bímọ méjì. Bàbá yẹn wá ṣàṣìṣe. Ọmọ kìíní ní à gbogbo àdúgbò ẹ wá gbọ́, bàbá mi ṣàṣìṣe. Ó bá ń jó kiri, àwọn èèyàn fi ń rẹ́rìn. Ó rò pé bàbá òun lọ fi ń rẹ́rìn. Ọmọ kejì, ó súnmọ́ bàbá ẹ̀, ó faraya, ó bá bàbá ẹ̀, ó sunkún, ó mì bàbá ẹ̀ jìgìjìgì. Ó ní, "Bàbá, you can't continue like this. Báwo lẹ ṣe máa máa rìn wòwò kiri títì?" Ó fa bàbá ẹ̀ wọlé. Ìgbà tí ọtí dá lójú bàbá ẹ̀, bàbá ní, "Ẹ bá mi pe àwọn méjèèjì wá." Ó ní, "Àgbà ti dé, mo ṣetán àti máa lọ bí tí mo ti wá, ṣùgbọ́n ṣá mo fẹ́ sọ̀rọ̀, ẹnu mi ò ní gbófo. Àtiwọ́ tó rí ìwòwò mi pé mo mutí yó, tó o bẹ̀rẹ̀ sí ní ṣe yẹ̀yẹ́ kiri àdúgbò, ọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ fún ẹ o. Ọmọ á ṣerú ẹ̀ fún ẹ, àwọn tó ń bọ̀ lẹ́yìn á ṣerú ẹ̀ fún ẹ o." Ó ní, "Àtiwọ́ tó rí mi tí mo mutí yó, tó súnmọ́ mi, tó gbò mí láṣọ gìjìgìjì, tó barajẹ́, tó sunkún sí mi láyà, tó ní, 'Daddy, I will never tolerate this for you. You are you are you are you this is not the daddy, this is not my daddy I know. Daddy, you can't continue like this.' Tó fà mí wọlé, tó dá mi sí mi lórí, tó daṣọ bo ìwòwò mi." Ó ní, "Nǹkan kan náà ni máa sọ fún wọn náà o." Ó lọ́mọ á ṣerú ẹ̀ fún ẹ. Ó láwọn tó ń bọ̀ lẹ́yìn á ṣerú ẹ̀ fún ẹ. Bẹ́ẹ̀ náà lọmọ kan tí wọ́n ká ìyá ẹ̀ mọ́lé ọkùnrin, ó bẹ̀rẹ̀ sí ní pariwo. Ó ní, "Ìyá òṣì nìyá yìí, ìyá dójú ti ní lélẹ́yìí, ìyá jákó jẹni, ìyá tí ò ní fúnra, ìyá bè fúnra rà." Bẹ́ẹ̀ ni ọmọ kan sáré dé, ló bọ́lẹ̀ nínú mọ́tò, ló ní, "Ta ló ní mọ́tò òfò? Ta ló láṣọ gidi? Ìyá òun ṣẹ̀sín." Ó sáré wọlé ibi tó ti lọ káyẹ̀ mọ́lé àlè. Ó so mọ́bìnrin tó wà ń bẹ̀, ó sunkún, ó ní, "Ẹjọ́." Ó ní, "Mo promise yín pé ìyá mi ò ní wá mọ́." Ó ní, "Irọ́ ni, ìyá òṣì ni ìyá ẹ̀, bóyá ń ṣe kiri ni." Ó ní òun gbà pé ìyá òṣì ni, olórí burúkú ìyá ni, adójútì ni ìyá ni. Ó ní, "Ṣùgbọ́n ṣe ẹjọ́, ẹ ṣàánú." Ó ní, "Ẹ fún mi lórí ọ̀fẹ́ kí n mú ìyá mi lọ this time around." Ó ní rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ó dẹ̀ mú ìyá ẹ̀ lé lọ́wọ́, ó gbé ìyá ẹ̀ kó nílùú, ó lọ tọ́jú ìyá ẹ̀, kò jẹ́ kí ìyá ẹ̀ káàkiri mọ́. Ìgbà tó tó àsìkò tí ìyá ẹ̀ dàgbà tó fẹ́ lọ sílé ogbó, ìyá ní, "Ẹ bá mi pe àwọn ọmọbìnrin méjèèjì." Ó ní, "Ìwọ tó jẹ́ ẹ̀gbọ́n," ó ní, "tó rí mi tí mo rìn wòwò, tó ké, tó ké gbàjarè, ó wọ́ra rẹ ní wòwò, ó rìnrà rẹ, ó fira rẹ ṣẹ̀sín torí ní tó ṣe mí." Ó ní, "A wàá rọmọ ṣerú ẹ̀ fún ẹ." Ó ní, "Ìwọ àbúrò tó ní pé wọ́n ti tóbi jẹ̀gbọ́n ẹ lọ, o lè wo nǹkan àwòsí, you cannot withstand it. Ta ló lo lóòrùn? Ta ló níyà olóòrùn? Ta ló níyà bè fúnra dáradára?" Ó ní, "Mi ò ní sọ pé kò ní dáa fún ẹ, mi ní pé kí tiẹ̀ bàjẹ́, ṣùgbọ́n nǹkan ni màá sọ fún ẹ o, ọmọ àṣerú ẹ̀ fún ẹ." Ẹ gbọ́, I want you to know one thing: there is karma. Whatever you sow, you will reap. What goes up comes down, what comes down goes around. Ẹ fi sọ́kàn. Tẹ bá rí aṣíwájú tó ń ṣiṣẹ́, tí ẹ ò bá lè pè ṣàkíyèsí, tí ẹ ò rí ọmọ ẹ̀ tẹ́ lè fẹjọ́ ẹ̀sùn, ẹ gbìyànjú, ẹ gbàdúrà fún, tàbí kẹ́ gbé ìgbésẹ̀ lọ́nà tá a fi mọ̀ wípé òun ti ṣàṣìṣe. Ẹ má fi ṣe yẹ̀yẹ́ o, ìbá ìjọkùnrin, ìbá ìjọbìnrin, torí gbogbo ohun tá a bá ṣe nílé ayé yìí, gbogbo ẹ̀ pátá la máa ká. Mo fàsìkò yìí gbàdúrà fún yín, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mi lálẹ́ yìí, bóyá àárọ̀ lẹ́yìn wà, bóyá ọ̀sán lẹ wà, bóyá àrọ̀lẹ́, lórúkọ Olúwa, ayọ̀ yín ò ní dìbànújẹ́. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, ẹ wà nílé àbẹ́ wà lókè òkun, ẹ máa kéré oko délé. Oh my God, irú ogun wo ló sọ wípé tó bá ti tó àsìkò kí kógo yín ó tàn nínú ìdílé, àfi kẹ́ ṣubú, àfi kẹ́ wálẹ̀? Irú ogun bẹ́ẹ̀, àrà ọ̀run fà wọ́n yà. Ẹ ilẹ̀ Yorùbá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, gbogbo ọmọ tó jáde láti inú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá jákèjádò àgbáyé, gẹ́gẹ́ bí ikọ̀ àti onímájẹ̀mú tí a rán sí ìran rẹ̀, mo sọ̀rọ̀ fún ọba àwọn tí ó gbà mí gbọ́. Jésù gan sọ̀rọ̀ nígbà tiẹ̀, ó ní, "Ẹ gbọ́," ó ní, "kìkìdá àwọn tí a rán mi sí ni èmi yóò jíṣẹ́ fún." Tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé a rán mi sí ọ, mo gbàdúrà fún yín màmá, mo gbàdúrà fún yín bàbá. Gbogbo ojú tó ń wò mí, tó ń fọkàn bá mi ṣàmì àdúrà yìí, lábẹ́ bó tilẹ̀ ń kórí, ìkorò ó kúrò nínú ayé yín. Bó tilẹ̀ ń kó nira tó nínú ayé, lórúkọ Jésù, kò ní nira fún yín o. Dádì, kò ní nira fún yín. Àǹtí mi, kò ní nira fún yín. Màmá, kò ní nira fún yín. Bùrọ̀dá, kò ní nira fún yín o. Ọ̀rẹ́, kò ní nira fún yín.
Anibọ̀lájí kò ní nira fún yín. Ẹ ṣáà máa type amen, ẹ máa type amen, kẹ́ máa share ẹ̀. Ṣítù Ọmọwùnmí kò ní nira fún yín. Ògúnwádé Dalápọ̀ kò ní nira fún yín. Alájà Ọláọpẹ́yẹmí kò ní nira fún yín. Top Six Ice Nature kò ní nira fún yín o. Ọlátúnjí Àdìsá kò ní nira fún yín. Tó bá ń lè mọ́ wọn láyé, kò ní nira fún yín. Mo sọ lónìí, àṣẹ́gun Anì Bọ́lájí, tó bá ń lè mọ́ wọn láyé, kò ní nira fún yín sẹ́ẹ̀. Oh my God! Àǹtí Àbíkẹ́, tó bá ń lè mọ́ wọn láyé, kò ní nira fún yín. Gbogbo ọkàn tó rà mí àdúrà ṣe, Ògúnwándé, lórúkọ Olúwa, tó bá ń lé láyé, kò ní nira fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì àdúrà, Fatima Ààrẹ, tó bá lé láyé, kò ní nira fún yín o. Tó bá lé mọ́ wọn lọ́tún, tó lé mọ́ wọn lọ́sì, tó bá lé mọ́ wọn lókun, tó bá lé mọ́ wọn lọ́sà, kò ní nira fún yín o. Ọba onímájẹ̀mú àgbèjáyà Joseph Ọlátúnjí, tó bá lé mọ́ wọn láyé, kò ní nira fún yín o, kò ní nira fún yín o, kò ní nira fún yín o. Tó bá lé mọ́ wọn kan, bí kò ń pa wọ́n lọ́tún, bí kò ń pa wọ́n lọ́sì, onímájẹ̀mú gbé yín ró, gbé mi ró. Àdìsá Ọlátúnjí, onímájẹ̀mú gbé yín ró, gbé mi ró. Johnson Ṣẹyẹ, onímájẹ̀mú gbé yín ró, gbé mi ró. Adéwálé Emmanuel, onímájẹ̀mú gbé yín ró, gbé mi ró. Samuel Marcus, onímájẹ̀mú gbé yín ró, gbé mi ró. Olus Salaso, onímájẹ̀mú gbé yín ró, gbé mi ró. Fatai Kazeem, onímájẹ̀mú gbé yín ró, gbé mi ró. Ọmọ Adé Adéìfẹ́, onímájẹ̀mú gbé yín ró, gbé mi ró. Fatima Kazeem, onímájẹ̀mú ó gbé yín ró, gbé mi ró. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ẹbọ lórí ẹlẹ́bọ, iná lórí oníná. Lábẹ́ bó tilẹ̀ òǹkórí, ẹni tó torí yín gbẹ́bọ, tó torí mi gbẹ́bọ, ó bẹ́bọ kú. Ẹni tó torí yín wọdù ayé, tó torí yín wọdù ayé, odò ayé kó gbé wọn lọ. Iná lórí ẹlẹ́bọ, ìpè lórí elépè, àṣàsí ní lásàsí. Mojí Akíndélé, onímájẹ̀mú gbé yín dúró. Ajéwọlé Joseph, onímájẹ̀mú gbé yín dúró. Fatai Kazeem, onímájẹ̀mú gbé yín dúró. Samuel Marcus, onímájẹ̀mú gbé yín dúró. Mojí Akíndélé, onímájẹ̀mú gbé yín dúró. Gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí, ẹ̀yin tẹ́ ẹ ti rí, ẹ̀yin tẹ́ ẹ tún máa máa rí, ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣílẹ̀tẹ̀. Ègún ò ní jà yín. Ègún tó ja ìran mi, odórí mi ó parẹ́. Ègún tó ja ìran rẹ, odórí rẹ ó dópin. Gbogbo ojú tó ti fi ọ́ ṣẹ̀sín, gbogbo ojú tó ti fi ọ́ ṣẹlẹ́yà, gbogbo ẹ̀rẹ̀kẹ́ tó ti yọ ṣùtètè, ẹnu tí ìgbín fi bórìṣà ni o, ó máa padà finú lẹ̀gbẹ̀yìn. Gbogbo ẹ̀dá tó lókun bí tí àwọn èmi àti ẹ fẹ́ gbégbà, tó ní pé yes, àwọn máa padà fi wá ṣẹ̀sín, àwọn máa lo ọwọ́ agbára lé wa lórí, ipò agbára náà, wọn ò ní débẹ̀. Ẹni tó máa dépò agbára tó máa ní mi lára, tó máa ní ẹ lára, kò ní débẹ̀ o. Ẹni tó máa dépò agbára tó máa ṣàánú rẹ, tó máa ṣàánú mi ló máa débẹ̀. Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí o. Gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí, gbogbo ẹni tó ṣe program yìí, gbogbo ẹ̀yin followers mi for the past 2 years tẹ́ ò padà, àtẹ̀yin tẹ́ ṣe join, àtàwọn tí rẹ̀wẹ̀sì mú náà, lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, ọ̀run ra ìgbà padà fún gbogbo wa. Bẹ́ẹ̀ ló máa rí láí àti láéláé. Àmín, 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 àṣẹ, àmín lórúkọ Jésù Kristi. Mo kí yín o, Alájà Ọpẹ́ Ọláyẹmí, mo kí yín, mo kí gbogbo yín o. One love keep us together. Ẹ jẹ́ ká pàdé lọ́la. Ṣé ò gbàgbé, ọ̀la ló ní ká ṣàdúà. Ọ̀la gbọ́dọ̀ ṣàdúà yẹn. Lóòótọ́, àwọn èèyàn ń pariwo kò sówó, kò sí nǹkan kan, ṣùgbọ́n ṣá, mo sì rẹ́ni méjì tó ṣàánú mi wípé ká ṣe é. Tọ́lọ́n bá sì mí sí wọn náà, kò tí ì burú jù. Nọ́mbà mi 09159531211. WhatsApp voice note, ẹ má pè direct. Tó bá pè lóòótọ́ lẹ fẹ́ bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí n ṣalábòsí, WhatsApp voice note. Èrò ti pọ̀ jù, so ìwọ̀nba làwọn tí mo máa ń lè gbé, ṣùgbọ́n tí n bá ti rí voice note, bó ṣe nǹkó pẹ́ bóyá, màá reply ẹ̀ ńjọ́ kan. Ẹ má ti jẹ́ kó sun yín o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. 21 days prayer, wọ́n ní ká fi ìṣòro ká fi wọnú ìdìbò tó ń bọ̀ yìí ni. Gbogbo ẹ̀yin tí mo dẹ̀ tí mo dẹ̀ tí mo tó yẹ ká ti sọ̀rọ̀ táwọn sọ̀rọ̀, tí mo jẹ́ níṣẹ́ tàbí tí mo jẹ́ ládùúrà, inú 21 days yẹn náà ni mo ti máa dá yín lóhùn. Lágbá Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ dá wa lóhùn. Gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, Ọlọ́run ló láṣẹ o. Àwa kàn ń gbìyànjú ni o. Bọ́lọ́run ṣe ń ṣe kò yá wa náà. Ohun tèmi wá ń ṣe tóun tẹ́yìn náà ń ṣe tá a fi ń wọn Ọlọ́run, Ọlọ́run wà ní jẹ́ kó bàjẹ́. Ohun tá a wá ń ṣe tínú fi ń bí Ọlọ́run sí wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti dágbére fún. Thank you for your time. See you once again tomorrow. Ajagunmalè Day, ọjọ́ Olúwa náà ni, olórí àwo òde ọ̀run. Ó ní kò yẹ lọ́wọ́ àdìtà ló jẹ́ Mekisedeki. Irú ikú olókù, ta ni bàbá ẹ̀, ta ni ìyá ẹ̀? Lọ́wọ́ àdìtà ló ń jẹ́ Enoku, ó ń sin Ọlọ́run lọ́wọ́ pòórá. We shall meet again. Thank you for your time.